Mo kí wa wípé a kú ìrọ̀lẹ́. Mo gbàdúrà wípé ẹ̀yọ́nú Ọlọ́run àti tènìyàn, gbogbo wa lọ́kùnrin lóbìnrin, a ó rí gbà lórúkọ Jésù. Ẹ ṣàmín. Mi ì dá sí ọ̀rọ̀ ènìyàn lẹ́yìn kí n gbàdúrà, kí n sì ṣèdánilẹ́kọ̀ọ́ bọ́lọ́run bá ṣe fi rán mi. Ṣùgbọ́n Ọlọ́run fún mi ní many things ní message, a sì mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ alájà ni. Ṣáájú ohun gbogbo, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ jọ̀wọ́, ìránṣẹ́ Ọlọ́run, mi ò fẹ́ mọ̀ bóyá church or mosque tàbẹ́sìn àbáláyé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ dákun, ẹ jẹ́ á gbàdúrà. Mo fẹ́ sọ̀rọ̀ ṣókí ẹ̀mí Ọlọ́run ṣe fún mi nípa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, àǹtí Ìyábọ̀, Princess, àti gbogbo ọkàn tí ń bínú àti gbogbo ọkàn tí ń ṣe, tí ń ṣàn comment. Àkúfẹ́ àǹtí Ìyábọ̀, mi mọ̀ yín rí. Tó bá jẹ́ pé mo ní nọ́mbà yín, mi ì bá pè yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ayérayé, mo sọ pé o ṣe nítorí pé wọ́n lọ́lọ́run. Mo mọ̀ wípé ó lo iṣẹ́ ìránṣẹ́ yìí láti ṣe ìfẹ́ rẹ àti láti ṣe ohun tó wù ọ́ ní gbogbo ọ̀nà tó o ti fẹ́. Gba ọpẹ́ wa. Mo gbàdúrà, gbogbo ohun tí Sátánì fẹ́ sọ di rúkèrúdò lórílẹ̀‐èdè yìí, Olúwa bá wa gbẹ́sẹ̀ lé. Mo dá ògo padà nítorí pé ògo ni forúkọ rẹ, Jésù Olúwa wa. Mo jókòó, mo rò títí. Bí ò bá máa sọ kinní kan, wọ́n ní ọmọ tí bàbá bá fẹ́ràn kò ní máa bá wí. Ǹjẹ́ mọ̀ wípé mi ìmọ̀ tí Ìyábọ̀ rí, mi ò mọ Princess. Kò bá tiẹ̀ ṣe pé wọ́n set up o, wọn bá mọ̀ set up o. Mi ò fẹ́ sọ̀rọ̀ nínú ẹ̀mí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń share program yìí. Gbogbo àwọn tó bá yẹ kó rí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n rí. Orúkọ mi ni Prophetess Òkèníyì Salome, aka Àpáta Ńlá. Mo wá láti orílẹ̀-èdè Ivory Coast àti ọmọ Yorùbá ni mí. Nǹkan tí mo fẹ́, gbogbo àtẹni tí ń bínú o, àtẹni tí ò bínú o, ẹ̀mí Ọlọ́run ní kí n bẹ̀ wá wípé ká má bínú. Ẹ jẹ́ á fọ̀rọ̀ sílẹ̀. Ẹ jẹ́ á fìjà fún Ọlọ́run jà nítorí future ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, Princess, mo bẹ̀ ọ́. Tí àṣírí yìí ni mò ń sọ fún wa o, ntọ́lọ́run fi hàn mí ni mo fẹ́ sọ. Tí ọ̀nà èèyàn bá fẹ́ là, onírúurú ẹ̀gbin á máa gùnyàn, onírúurú ìwọ̀sí á máa gùnyàn. Wọ́n mọ̀ fàkàn fẹ́ ká wo point kan nínú Bíbélì. Ó ní á bínú, ó fààyè bínú lẹ̀, ṣùgbọ́n ní á mọ̀sẹ̀. Ó tún sọ, ó ní tòun lẹ̀san. Ẹ jẹ́ á fi Ọlọ́run lẹ̀ kó sí ẹ̀san tó bá yẹ kó ṣe. Ṣé a rí gbogbo wa ń pariwo àǹtí Ìyábọ̀ Òjó kínní o, àǹtí Rónkẹ́ Òṣòdì, whatever, Fábíyì, nǹkan nǹkan. Ṣé ẹ rí tí àwọn awuyewuye yẹn ò bá wáyé, bàbá Ìjẹ̀ṣà ò bá ti kú. Ntọ́lọ́run fi hàn mí ni mo sọ. Especially ṣé rí títakò tí àǹtí Ìyábọ̀ takò yẹn, ẹ jẹ́ n sòótọ́ fún yín. Mi ò sọ pé bàbá Ìjẹ̀ṣà ṣe tọ́ da o. Mi ò blame ẹnìkankan, mi ò dẹ̀ wá láti wá dájọ́. Ẹ jọ̀ọ́, ẹ sí ẹ̀rẹ̀, ẹ dákun. Mo fẹ́ kí Sister Ìyábọ̀ kí wọ́n rí i. Mo dẹ̀ fẹ́ kí Princess kí wọ́n rí i. Tí mo bá lè rí nọ́mbà wọn, inú mi ò bá dùn. Àǹtí Rónkẹ́, bàbá Látì, ẹ jọ̀ọ́. Ṣé ẹ rí ngbà míì tí ọmọ èèyàn bá ṣe nǹkan kan tó bá dùn yàn, Tàbẹ́nìkan na ọmọ èèyàn níta tó dùn yàn, èèyàn fẹ́ kọ́ na ọmọ rẹ̀ ní o. Ẹ rí wípé inú tó lè bíyàn téèyàn ó tún na ọmọ yẹn. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé nǹkan tí ń ṣe àǹtí Ìyábọ̀ nù. Sísítà Ìyábọ̀ yẹn, wọ́n fẹ́ràn bàbá Ìjẹ̀ṣà. Ìlọ́fà tó fi ṣe wípé nǹkan tí wọ́n rí yẹn ó ti dùn wọ́n jù. Ìlọ́fà ṣe mọ̀ pé gbà míì tí wọ́n bá na ọmọ èèyàn tí ò tẹ́ èèyàn lọ́rùn, especially ọmọ téèyàn bá fẹ́ràn, tí ẹnìkan bá nà án, wọ́n ti nà ó kò tẹ́ èèyàn lọ́rùn ni o, èèyàn wà tuntun ọmọ yẹn nà. Ẹ jẹ́ n sọ fún yín, àwọn kan bẹ wọn comment, wọn à dẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀ tí sísá Ìyábọ̀ tako ni, ẹ kàn gbọ́ wípé wọ́n pàdánù ni, pé wọ́n ti pa bàbá Ìjẹ̀ṣà ni. Ọlọ́run kàn lo ìbínú sísá Ìyábọ̀ bí áńgẹ́lì. Ọlọ́run gbọ́ tí mo rí ni mo sọ, ìpè mi dá mi lójú, mo dẹ̀ lè fọwọ́ sọ̀yà lé lórí. Tó bá jẹ́ wípé ọkùnrin yìí ò ní alátakò, àwọn kan bẹ tí wọn ò sọ̀rọ̀, ńtọ́lọ́run fi hàn mí ni wọ́n ò sọ̀rọ̀, wọ́n wà silent, wọ́n wá dúró wípé tó bá jáde wọ́n á kàn lọ pàdánù. Ṣùgbọ́n àtakò tọ́lọ́run sọ wípé kí sísá Ìyábọ̀ kó ṣe fún bàbá Ìjẹ̀ṣà, mo fi gbogbo ẹnu sọ fún yín, tẹ́ ẹ bá ní ẹ̀mí Ọlọ́run ẹ fẹ̀mí wádìí. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé ńlọlọ́run ìtakò táǹtì Ìyábọ̀ tako bàbá Ìjẹ̀ṣà ni ló jẹ́ kí bàbá Ìjẹ̀ṣà ó kú ní ilé ayé. Bí bá ń ṣe ń sọ̀rọ̀ wọn àbá ti pa. Àwọn kan ò comment, wọn ò sọ nǹkan kan, ṣùgbọ́n wọ́n fi sínú, wọn wà silent, wọ́n ti dúró wípé tí wọ́n bá filẹ̀ báyìí káwọn lọ kàn pàdánù ni. Ẹ jẹ́ n sòótọ́ fún yín, ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, tó bá ṣe wípé ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ wípé Mr. Yomi, mi ìráyè because òní ló pé ọjọ́ 7 tí mo ti wà nínú prayer, but ìgbẹ̀mí Ọlọ́run ò gbà fún mi níwájú Ọlọ́run àti ènìyàn, ìgbẹ̀mí Ọlọ́run ò gbà fún mi ni mo fi ṣẹ̀ṣẹ̀ wá dá sí. Ẹ̀rí pé mo ti parí prayer ti ọjọ́ keje lẹ́ẹ̀kan, network ò jẹ́ kí àwọn èèyàn tí ń bẹ lọ́nà ríbi rí prayer yẹn. Hallelujah o. Sẹ́rí tó bá ṣe wípé irú Mr. Yomi yìí ò bá kọ́kọ́ sọ̀rọ̀ tó ti yé, inú ò ní bí àǹtí Ìyábọ̀ tó bẹ́ẹ̀. Tí brother Yomi ò bá kọ́kọ́ sọ̀rọ̀ tó ti yé yín, ọ̀rọ̀ ò lè àlè mọ́ bí à ń lọ. Number one, wọ́n lè ti dájọ́ kí wọ́n ti rán bàbá yẹn lọ ẹ̀wọ̀n tàbí kí wọ́n ti ṣe léṣe. Ṣùgbọ́n nítorí pé ẹnìkan sọ̀rọ̀, Ọlọ́run wá wò wípé à ọ̀rọ̀ yìí o, bó ṣe rí yìí, ó yẹ kó tún nígbàkejì kó fi di debate, kí ọkàn gbogbo ẹni tí ń bínú kó fi settle. Ẹ jẹ́ n sọ fún yín. Ṣe rí princess o, princess kì í ṣe pé kò fẹ́ràn bàbá Ìjẹ̀ṣà, ṣùgbọ́n n tó dá mi lójú tẹ̀mí Ọlọ́run sọ fún mi ni pé ìfẹ́ tó ní sí bàbá Ìjẹ̀ṣà, àṣìṣe kan wà, àṣìṣe kan wà. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ forgive, ẹ dáríjì, because tẹ́ ẹ bá ní bọ́rọ̀ ṣe ti dà yìí dandandandandandan, mi ò rí bàbá Ìjẹ̀ṣà rí, mi ì tiẹ̀ fi gbogbo ara ráyè wo fíìmù, ọjọ́ mélòó mò ń fi ń gbélé. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní dandan kó lọ, ẹ jẹ́ kí n sòótọ́ tó ṣòro gbàgbọ́ fún yín, ọmọ yẹn gan ò ní wà free nínú mind, because ojoojúmọ́ ìlọkàn rẹ̀ ó máa lọ. Ẹlẹ́ẹ̀kejì, èṣù lágbára kò ní gbàlà o. Jojúmọ́ tọmọ yẹn bá ti rántí, tó bá ṣe wípé mo ti ríru rẹ̀ rí o. Níjọ́ kan wọ́n àwọn màmá àgbà, màmá yẹn ti kú nísìn, wọ́n ń bá wa sọ̀rọ̀ ní òṣùpá ràn, wọ́n ń bá wa sọ̀rọ̀, wọ́n ń kó gbogbo wa jọ. Wọ́n wá ń sọ wípé à ẹ̀yin ọmọ ẹ jókòó, ẹ̀yin ọmọ ẹ jókòó, mo fẹ́ kọ́ yín ní ẹ̀kọ́. Wọ́n wá ń fi ọmọ kan hàn wá wípé ta lẹ mọ̀ tó lélẹ̀, ta lẹ mọ̀ tó lélẹ̀. Àwa ní àwọn ní ọmọ ìyá kan náà ní gbogbo yín. Tí a bá wá ti fẹ́ lọ sí ibì kan, ọwọ́ kò bẹ̀. Tí wọ́n bá fẹ́ ká ṣiṣẹ́ kíṣẹ́ yẹn ó tètè yá, kó lójútùú, ní tí ẹnìkan ṣe, ní tẹ́nìkan ò ṣe, wọ́n pààrọ̀ rẹ̀ wípé à lágbájá ló ṣe kinní báyìí.
Sẹ́ni yẹn ò ṣe lábàámọ̀ yanra wa lódì, àṣekísí ó lè yá ni. Ọgbọ́nú ọ̀rọ̀ yẹn pé wọ́n ní bàbá, wọ́n ní à ń pe bàbá Ìjẹ̀ṣà lórí aago pé wá jẹ́ ká ṣe wá join wa nínú fíìmù. Ó dẹ̀ dé lóòótọ́, ó bá àwọn àlejò tó yàtọ̀ sí ojú tó rí rí. Wọ́n ní wọ́n ṣe fíìmù. I don't know bóyá tíǹkì tiẹ̀ ní wípé títì tí wọ́n ti òun àtọmọ yẹn mọ́lé tí wọ́n ní wọ́n wàá wo ohun tí wọ́n ṣe nínú kámẹ́rà ń gbọ́ ọ̀bá yá nígbà téèyàn ò ya wèrè tì. Fíìmù náà wọ́n ṣe tá à ń wò yẹn, ṣé fíìmù kọ́? Ṣe rí tẹ́ bá tá a bá ti rí wípé kò ṣeé dán yàn wò, ẹ má jẹ́ àfi dán wò. Ẹ wo Dáfídì, Sọ́ọ̀lù dẹ́ṣẹ̀ ju Dáfídì lọ nígbà ọ̀jáyàn fi Ọlọ́run ọ̀rá àánú gbà. Bíbélì wípé Ọlọ́run náà wòlíì Nátánì wípé lọ bá Dáfídì nítorí ìwà tó wù. Wòlíì Nátánì ní mo máa rú ẹni tí Dáfídì jẹ́ sí ọ, èmi ò lè lọ o, nítorí pé tó bá yá o tún lè ro yí padà. Dáfídì ò sì mọ irú èèyàn tó jẹ́, tó bá pa àwọn pa àwọn nìyẹn. Ọlọ́run lókè wòlíì Nátánì máa lọ nǹkan ní tọ́sán gbà tó bá dán. Kété tí wòlíì Nátánì dán, bó ṣe yanu báyìí, òwe ló jáde ní ẹnu wòlíì Nátánì. Òwe ló jáde lẹ́nu wòlíì Nátánì wípé ọkùnrin kan wà ní ìlú kan, ọlọ́rọ̀ ni, tálákà kan náà sì wà ní ìlú yẹn náà. Ṣùgbọ́n níjọ́ kan àlejò dé bá ọlọ́rọ̀, ẹran kan ṣoṣo tí tálákà yẹn ní lọ́lọ́rọ̀ yẹn lọ mú ló fi ṣàlejò rẹ̀. Bíbélì wípé inú ti bí Dáfídì, inú bí Dáfídì, ọ̀yá ẹ kú mẹ́. Inú bí Dáfídì to the end wípé ah, kí ni tí ń ṣẹlẹ̀ yìí? Ẹni tó ṣerú nǹkan báyẹn, pípa lápá, ikú ló yẹ kó tọ́ sí, yọ sáláìmọ̀ yọ ọ̀nà lọ́pọ̀. Bíbélì wípé nígbà tí Dáfídì tó sọ̀rọ̀, tí Nátánì sọ̀rọ̀ débì kan, wòlíì Nátánì ní ìwọ gangan náà ni. Ah, Dáfídì kò dúró de wípé kí wọ́n ṣèdájọ́ rẹ̀, ó ní ah, òun gbé kò ṣàwáwí, nítorí wípé ó tètè sọ pé ah, òun gbé. Wòlíì Nátánì ya ń lọ jẹ́, ṣùgbọ́n Ọlọ́run wò wípé ọ̀rọ̀ tí Dáfídì sọ kó má bàa dúró tì, ó ní kí wòlíì Nátánì ó padà lọ jíṣẹ́ fún Dáfídì wípé kò ní kú, ṣùgbọ́n oyún àgbèrè tí wọ́n jọ tí wọ́n tó ní nìyẹn tí ìyàwó Ùráyà ní fún òun ò ní jẹ́ kọ́mọ yẹn ó yè. Bí Dáfídì wá ṣe gbàdúrà tó ń jẹ mọ̀pọ́mọ yẹn ò yè, níbi ẹ̀rù Ọlọ́run wá ti bà mí rè o, tá a fi jọjọ o, tá a wà very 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 careful. Praise the Lord, hallelujah o. Wọ́n ń sọ̀rọ̀ nínú ẹ̀mí ni o. Nígbà tó yá tí Dáfídì jíyẹ ẹ̀ṣẹ̀ tó ṣe gbá sẹ́yìn, ẹ̀ mà pé wọ́n kúkú lọ tì mọ́lé, ọba ní ọba lé gbogbo nǹkan. Hallelujah o. Gbàrà tí Ọlọ́run rí wípé Dáfídì ti repent wéré kíá, ó ní ó yá, Dáfídì lọ mú ìyàwó rí ọ̀dọ̀. Ìyàwó yẹn, ǹjẹ́ mọ̀ pé ń lọ padà bí ọmọ ààyò fún Dáfídì dòní olónìí ló bí Solomon. Nǹkan tí bàbá Ìjẹ̀ṣà tí òun àti ọmọbìnrin yẹn jọ rọ́ọ̀lù, ǹjẹ́ mọ̀ pé tá a bá ké nígbà àgbà, tá a bá fẹsẹ̀ janlẹ̀, tá a bá tún jàsè jù ọ́ pọ̀ ńbẹ̀. Ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run gangan wa lè sọ wípé tọ́mọ yẹn ò bá padà rí bàbá Ìjẹ̀ṣà, mi ò wípé kẹ́ ẹ bú mi tàbí kẹ́ ẹ má bú mi o, nínú ẹ̀mí ni mò ń ti ń sọ̀rọ̀, ewu tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn o. Ọlọ́run wa lè padà sọ pàfi kí wọ́n padà tí bàbá yẹn bá ti kú, bóyá nǹkan kankan ń bẹ tó yẹ kó ṣe bí àtúnṣe kan pẹ̀lú ọmọ yẹn tàbí inú tí ń bẹ ńlẹ̀ yìí, tó bá ti kú kò ní sóore ọ̀fẹ́ mọ́ o. Ẹ jọ̀wọ́, ìwé Gàlátíà orí 6 ẹsẹ̀ 1, Bíbélì wípé tí a bá rí ẹnìkan nínú ìṣubú kan, ó ní àwa tí í ṣe ará ilé ìgbàgbọ́, ó ní ká mú irú ẹni bẹ́ẹ̀ padà bọ̀ sípò pẹ̀lú ìwà tútù. Ó ní ìwọ gan wá ṣọ́ra o, ó ní ká má bàa fi irú rẹ̀ dán o wò. Nígbà tó ní tó bá kà títí dé bí ẹsẹ̀ 4, ó ní ẹ máa ru Ẹrù ọmọnìkejì yín. Èmi ò sọ pé tí bàbá Ìjẹ̀ṣà ṣe dàbí ọ̀dà o. Nǹkan ò ṣe ọ̀dà ní ìsìn kẹ́ ẹ pẹran adìẹ, kẹ́ ẹ dín tán, kẹ́ ẹ wá fajá sọ bẹ́ẹ̀ ti wulẹ̀ kẹ́ ẹ kó ajá yẹn nínú ilé tó òórùn ẹja, òórùn ẹdìẹ yẹn ó lè mú kájá yẹn ó jalè. Mo wo kinní yẹn fírí, mo rí wípé nígbà tí Sister Prince jáde àtàwọn èèyàn, nígbà tí ń jáde lọ, ẹnìkan bóyá nú àwọn tí ń gbé kámẹ́rà wọ́n ní, àmọ́ like bọ̀bọ́ yẹn gan o, mo like bọ̀bọ́ yẹn gan o, àmọ́ like ẹ̀ bí gbèyàn gáyàn bí ìbá ṣe wípé àìní kíyèsára àti wípé bóyá torí bí wọ́n ṣe ti jọ close. Àìmọye èèyàn tó ṣe wípé wọ́n ń fẹ́ yà, wọ́n ń fẹ́ ọmọ tí wọn ò dẹ̀ ní mọ̀ ogun kanu. Ẹ jọ̀ọ́, tá a bá là nípa náà ọ̀rọ̀ yìí, bàbá Adébóyè, gbogbo ẹ̀yin bàbá bàbá, bàbá Ọlọ́wẹ̀rẹ́, bàbá Winner, bàbá Deeper Life, àsìkò tó ń sẹ́yìn ní Bíbélì wípé dìde tan ìmọ́lẹ̀. Ẹ dákun, ẹ dìde, ẹ bá wa pe àwọn artist yìí, bàbá Latin, ẹ̀yin lẹ mọ̀ ní gbogbo wọn. Bàbá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, ẹjẹ́ àfòsì fàmọ́ra. Jésù nígbà ayé rẹ̀, ǹjẹ́ mọ̀ wípé kò mọ̀, ó lè mọ̀ tó rẹ́ni mímọ́ ni gbogbo nǹkan ló dẹ̀ mọ̀. Obìnrin tí ó da òróró sí Jésù lórí, ẹlẹ́mìí èṣù gidi pọ́nbélé ni àjẹ́. Jésù lé gbogbo ẹ̀mí tí ń bẹ lára ẹ̀ jáde. Ẹ wá wo sẹ́ ìránṣẹ́ tí obìnrin yẹn gangan wá padà ṣe fún Jésù, òun ló da òróró sí lórí. Judas Iscariot, kò sẹ́ni tó tí mọ̀ ló ń jìbìtì ńgbà náà. Ẹ wò bó ṣe tako òróró tí ọmọbìnrin yẹn ta sí Jésù lórí tí wọ́n á fi irun orí rẹ̀ nù lẹ́sẹ̀. Ẹ wò bó ṣe tako wípé àà, kí ló dé tí à ń fi wéèsì òróró iyebíye? Ẹ dákun, ìbéèrè mi ni pé ṣé Júdásì ló lóróró tó lónìí? Òun kò ní ẹ̀yìn àbáta ká fowó rẹ̀ bọ́ àwọn aláìní, àwọn tí wọ́n fẹ́ tà fún yẹn, ṣé báwọn náà ó lò ní? Ṣé Jésù ọ̀wọ́ tiẹ̀ tó lè lò ju nǹkan bẹ́ẹ̀ yẹn lọ ni? Ẹ dákun, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, bàbá Serif Akéwùgbà Góòdì, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ní Mùsùlùmí, ní Christian, táyé ti mọ̀, mọ̀mọ́ Bọ́lá rẹ, Ìyàtọ̀ pé Àlàbí, gbogbo èèyàn ti mọ gbogbo yín. Ẹ dákun, ẹ dìde. Sáré dáfì dìde ni wípé ìjà yìí àwọn míì ti wá níra wọn sínú báyìí nínú àwọn òṣèré wa o. Àwọn ògo wa dẹ̀ ni wọ́n o. Bá a bá ní bí wọ́n bá ti ṣe láti bínú, nǹkó tó bàjẹ́ ju bó ṣe yẹ lọ. Ẹ rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí máa wá ìṣubú ara wọn ní bẹ́ẹ̀ yẹn, because èṣù lágbára kò ní gbàlà o. Ẹ dákun, ẹ bá mi share fídíò yìí. Tí n bá mọ nọ́mbà wọn ni mi ì bá pè wọ́n ni, mi ì mọ nọ́mbà wọn, mi ì fẹ́ dá sí ìbọ̀tẹ̀ ẹ̀mí Ọlọ́run ò gbà fún mi. Mélòó lára mi, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ni ò gbà fún mi tí mo fi dá sí. Sáré Sister Ìyábọ̀ Òjó, ìfẹ́ tó ní sí bàbá Ìjẹ̀ṣà àbí kílẹ̀ ń pè ló jẹ́ kó dùn wípé ah, àwọn tí ẹni tí wọ́n ń wò mọ́yàn téèyàn jọjọ wà àṣọ lè ṣe nǹkan báyìí, kò sẹ́ni tí ò lè ṣe. Wọ́n ti wà nẹ́fẹ̀ẹ́ ní bíi French ni wọ́n wí pé èèyàn tí wọ́n bá léèyàn nẹ́fẹ̀ẹ́ pé bí èèyàn múyàn bínú mẹ́. Síbẹ̀síbẹ̀, àǹtí Ìyábọ̀, àǹtí Rónkẹ́ àti gbogbo àkàntì ń bínú àti gbogbo àwa tá a bínú tá a wà lẹ́yìn bàbá Ìjẹ̀ṣà, mo fi agbára ìpè àwọn ẹni mímọ́ ẹ̀rí èmi ọmọ èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi gan ní pass ìgbé ayé mi ọ̀mọ́ àánú mo rí gbà. Èsì irú mi lọ́yẹ̀ mọ̀ pé ẹgbọ́n tó lù wá wí àtọ́ yàtọ̀ sí páàsì ètò èèyàn pass through lọ́wọ́lọ́wọ́ gan kọ́. Bíbélì wípé àìṣòdodo bu ẹ̀ṣẹ̀ ni. Ìwé Róòmù, ẹ bá lé àwọn tí ń yọ mí lánàá bẹ̀ yẹn pọ̀. Ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23, Romans 3 verse 23, ó ní gbogbo ènìyàn ló sàtìsẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run. Èèyàn lè má jà lágbèrè, èèyàn lè má ṣe panṣágà, èèyàn lè má mutí, ìsọ̀rọ̀ èèyàn lẹ́yìn, àìmọye ẹ̀ṣẹ̀ láti dá nínú gbogbo tó ṣẹlẹ̀ tó kọjá yìí. Ẹ dákun, nígbà tá à ń bá ń bú gbogbo èèyàn, ńgbà ẹ bá fẹ́ gbé sẹ́mi jáde, Ọlọ́run ní Jésù ọba téèyàn ní jẹ́. Ẹ wo bàbá wa MKO Abíọ́lá, mi ò rò bẹ́ẹ̀ nìkan tí ì ní tó tó MKO Abíọ́lá nínú gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí. Ayé ò ní rí sí wa o, Ọlọ́run ò ní bínú sí wa o. MKO já fún gbájàfáwò. Mistake kan tí mo rí inú ayé wọn ni pé wọ́n ní, èmi ò rí o, wọ́n ní wọ́n da Bíbélì inú omi. Nítorí mi ọmọ mọ̀ gbọ́ bẹ́ẹ̀. Bí wọ́n ṣe jà fọ́mọ Nàìjíríà tí wọ́n ní àwòtọ́ wọ́n ń ṣe June 12, ká ló fi gbogbo ara rántí Abíọ́lá mọ́.
Ikú yìí ò ní pa wá. Kálukú ẹ jẹ́ á ṣe sùúrù. Ntọ́lọ́run rán mi mò ń wí o. Tẹ́rí gbogbo àwọn tí ń bínú, Ọlọ́run gbọ́ rẹ bàbá Ìjẹ̀ṣà ni wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, but wọ́n kàn wò wípé ah, ó disappoint àwọn ló jẹ́ inú bí wọn, kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀. And sẹ́ẹ̀rí ìbínú tí wọ́n lọ bí ní police station, Ọlọ́run ní kí n sọ, mo lè fi Bíbélì búra sí. Tẹ́ ẹ bá ní ẹ̀mí Ọlọ́run nínú ìwádìí, Ọlọ́run bí ké tí wọ́n lọ ké ní police station àtàtàkò yẹn ló sèfù ẹ̀mí bàbá Ìjẹ̀ṣà. Bàbá yẹn wọn ò bá ti pa, because àwọn kan, Olúwa ní àwọn kan sọ̀rọ̀, wọn ò comment, ṣùgbọ́n wọ́n ti ní lọ́kàn pé tó bá jáde báyìí, àwọn pa straight ni. Igbe tí wọ́n lọ ké tí wọ́n ní kò gbọdọ̀ jáde yẹn, olùgbàlà ni wọ́n jẹ́ fún bàbá yẹn. Ọlọ́run gbọ́. Ṣé wàá rí tẹ̀yìn ẹ̀yin òṣèré, mo fẹ́ kẹ́ ẹ wá mú ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ mú lọ sáàrin yẹn, má wípé ẹ lè dànù ni ẹ kò ní ìtumọ̀ kankan. Ẹni tó dúró, Bíbélì ní kó kíyè sára kó má bàa ṣubú. Béèyàn ò ṣubú lọ́nà kan, èèyàn lè ṣubú lọ́nà míì. Ọlọ́run fún mi ní mẹ́sẹ̀gì kan, a fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ níbi ọdún tó lọ yẹn, wípé ìgbà tó bẹ̀rẹ̀, ìjọ ti ṣubú rí. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn akọni tí wọ́n ń bẹ nínú Bíbélì, táwọn wá wò kán ṣe wọn pé kínní, wọ́n ṣubú, wọ́n ṣubú. Lọ́ọ̀tì ṣubú, Nóà ńkọ́, ẹni tó lọ rán pé ọyẹ kan yá lọ́kọ̀ọ̀kọ̀, kò sẹ́ni tí ò lè ṣubú. Ádámù, nígbà tá Ádámù àti Éfà ti lè ṣubú, ẹ jẹ́ n sọ fún yín, gbogbo èèyàn ló lè ṣubú. Ẹ jẹ́ á dáríjì ara wa kí nǹkan míì tó jàǹfààní kó lè jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní Amẹ́ríkà, gbogbo yín náà yóò dára fún yín. Ẹ kéré oko délé. Àtẹni tó ṣe ti Princess, àtẹni tó ṣe ti àǹtí Ìyábọ̀, àtẹni tó ṣe ti bàbá Ìjẹ̀bú, àtàǹtí Rónkẹ́, gbogbo yín pátápátá, èṣù ló jẹ̀bi. Ẹ jọ̀wọ́, ẹ fọwọ́wọ́nú, ẹ gbé ọ̀rọ̀ yẹn lọ sí àárín ẹ̀yin òṣèré. Sáré jìyà tó bá yẹ kẹ́ ẹ fún bàbá Ìjẹ̀ṣà àbí bàbá Ìjẹ̀ṣà kì í pè é bàbá Ìjẹ̀bú tó yẹ kẹ́ ẹ fún un, tó bá dàárín yín, ẹ ṣe fún un. Kò ní ìdí bí ògiri ọ̀bá lanu, aláǹgbá ò lè rí inú ilé yẹn wọ̀. Ẹ gbé ọ̀rọ̀ yẹn lọ kí wọ́n má bàa máa wòyàn bí òpònú pé a jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe wọn àti ẹ̀ lófin. Bẹ́gbẹ́ ti wulẹ̀ ọjọ́, bẹ́gbẹ́ jẹ́ 1,000. Ṣé bí gbogbo yín jọ ń kóra yín jọ pọ̀ tí máa ń wu àwọn èèyàn? Àwọn èyí tí mà wá o, kọ́lọ́ǹjẹ́ wọn mọ̀ wá o fún rere o. Olórin ni mí, wòlíì sì ni mí. Mi ò fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún mi. Nítorí náà ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, Princess, ẹ jọ̀wọ́, ẹ lọ yanjú tí ń bẹ ńlẹ̀. Àǹtí Ìyábọ̀, ẹ jọ̀wọ́, ẹ̀mí Ọlọ́run ló túmọ̀ rẹ̀ fún mi pé àǹtí yẹn ṣe ní wípé tí ọmọ èèyàn bá ṣe, tẹ́nìkan bá na ọmọ èèyàn tí ò tẹ́ lọ́rùn, èèyàn tó na, tàbí ọmọ èèyàn ṣe nǹkan kankan, ó wùwà kan tó dùn tí ó fi dójú tì yàn, èèyàn ó tún tún nà. Nítorí wọn ò níjà ara wọn nú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ yanjú ọ̀rọ̀ yẹn. Tó bá jọ mọ́ pé kí n tó fèsì, màá sọ nínú tí wọ́n sọ. Nǹkan bá yóò bú mi, tó bá yẹ pé búbú lọ́rọ̀ mi tọ́, ẹ lè bú mi. Tó bá ṣe wípé kò ní ìdí búbú, ẹ má bú mi. Ṣùgbọ́n ẹ dákun, ẹ jẹ́ á wáfẹ̀ẹ́ rí. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, bàbá Adébóyè, bàbá Oyèdépò, bàbá gbogbo ẹ̀yin bàbá Winner, Deeper Life, bàbá Rìdíìmù, ẹ̀yin bàbá CAC, ẹ̀yin bàbá Àbíyè, màmá Bọ́lá rẹ, mo ti sọ ọkọ yín lẹ́ẹ̀kan, màmá fún mi àràgbáyé, màmá Rainbow, ìyá Àwẹ̀rọ, ẹ dìde, ẹ̀mí ẹ̀mí nìyẹn. Ẹ pè àwọn ọmọ yìí, ẹ fọmú bẹ̀ wọ́n. Ìfáìní tó bá yẹ kẹ́ ẹ fún bàbá Ìjẹ̀ṣà, ẹ gba ọ̀rọ̀ yẹn padà sínú ẹgbẹ́ yín. Ìjìyà tó bá yẹ kẹ́ ẹ fún, ẹ fún, ẹ fún. Ẹ jọ̀ọ́, lórúkọ Jésù, Ọlọ́run yóò paná gbogbo ọ̀tẹ̀. A mọ̀ wípé tó ó yé Ọlọ́run. Èyí fẹ́ràn sọ́kàn jù á o. Ẹ jọ̀ọ́ o, àní ṣẹ̀sín o. Àkókò tá a rógo wa lò, èṣù ò ní bá sáà wa jẹ́ o. Ẹ bá mi ṣí ẹ fídíò yìí bàtàbàtà bí mo ṣe máa ń sọ. Ọlọ́run ó jẹ́ onítùmọ̀ inú ayé kálukú o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Prophetess Salome Okeniyi, aka Àpáta Ńlá. Bless you all in Jesus' name. Dieu il va vous bénir au nom dé Jésus. Amen. Bless you all.